Tó wá ọ̀dẹ̀ òdùbí, daddy àti mummy, ẹ̀ káàbọ̀. One Yorùbá Nation forever. Daddy, ẹ wò, ẹ má gbàgbé, mummy, ẹ má gbàgbé láti subscribe, láti tẹ̀lé wa. Ẹ gún mọ̀ pé mo máa ń dé pẹ̀lú àwọn òròyìn kan. Ẹ wo, mo tún dé o. Ọlọ́pàá Nàìjíríà mà ní One Yorùbá Nation. Kí ọlọ́pàá kó máa gbójú gbóyà, kó máa sọ fáwọn tó ń ṣe protest wípé wàláì máa pa yín. Ẹ wò, mo fọlọ́run búra, máa pa yín. Ní ìlú tó ní ọba, ní ìlú tó ní ìjòyè, ní ìlú tó ní òfin. Kẹ́ bá lè mọ̀ wípé òun náà mọ̀ pé òun á pa wọ́n, kò sí kankan tó máa ṣẹlẹ̀. Ogun ti sọ, ó ní ṣé tó pé òun ò fẹ́ ṣe nǹkan tó ń ṣe fáwọn yòókù. Ìyẹn wá túmọ̀ sí wípé àìmọye tó tiẹ̀ ti pa látìgbà tó ti bẹ̀rẹ̀ protest yìí, àìmọye èèyàn tó ti dẹ́mi ẹ̀ légbodò látìgbà tó ti bẹ̀rẹ̀ protest yìí. Ó ní ẹ bẹ̀rẹ̀ sí í ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe, ó ní ẹ máa ṣe lọ, ó ní ẹ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ, nítorí pé kí ni, gbogbo yín tẹ̀ ń jí nǹkan jọba, máa pa yín. Ó tún wá kọjú sí ètò ẹ̀sìn méjì ní àwọn tó ṣe protest, tó kọjú sí wọn báyìí, tó ń sọ fún yín, ó tún ṣe fídíò ẹ̀ tó ń sọ̀rọ̀ wípé màá pa yín. Ó túmọ̀ sí wípé tó bá pa wá, kò sí kankan táwọn ìjọba máa ṣe sí, torí pé kí ni, àwọn ìjọba ló ránṣẹ́ àwọn èyí tó dẹ̀ ti ń pa, kò sí ọkọ̀ tó ṣẹlẹ̀. Nítorí wípé ó wá múra bí ẹnìkan tó ṣe security, ìyẹn wá túmọ̀ sí wípé ó lè pààyàn, nítorí pé kí ni, ó ní agbára àti máa pààyàn, kò dẹ̀ sí anybody tó lè dì ẹ́ mú lọ́wọ́. Wọ́n ní ìyà tá à ń jẹ ti pọ̀ jù, wípé kò sí kankan tó máa ṣẹlẹ̀. Ẹ wo daddy, ẹ wo mummy. Ṣé wọ́n ì tí gbàgbára lé ẹni tó máa pa wá tí kò dẹ̀ wá sí anybody tó máa mú wọn ṣá? Ìyẹn túmọ̀ sí wípé wọ́n ti fún wọn lófin wípé tó bá ti ṣe yàmàyàmà, ẹ pa wọ́n. Ẹ má jẹ́ àgbàgbé, a máa lófin ìlú yìí wípé téèyàn bá pààyàn, ó máa padà pòun náà mà ní. Àmọ́ ìwà ni ti ọlọ́pàá tí ó ń sọ pẹ̀lú ìgboyà wípé màá pa yín, kò dẹ̀ sí anybody tó máa mú mi. Ó túmọ̀ sí wípé màá pa yín, kò dẹ̀ sí ọlọ́pàá kankan tó máa mú mi, àbí kò dẹ̀ sí adájọ́ kankan tó máa mú mi. Ṣùgbọ́n tó bá jẹ́ mẹ̀kúnnù ló pààyàn, ó máa sáré ṣe kí ni? Ó máa sáré ní kó lọ pa ni àbí kó gbé lọ sílé ẹjọ́. Ẹ ti rí nǹkan tí mò ń sọ nípa protest, protest, protest yìí. Mo sọ tẹ́lẹ̀, ẹ lè ṣe nínú yàrá yín kí wàhálà má ṣẹlẹ̀. Tí wàhálà bá ń ṣẹlẹ̀ níta, ẹ lè ṣe nínú yàrá yín kí wàhálà má ṣẹlẹ̀ lọ́dọ̀ yín. Ní àfikún, daddy àti mummy, ẹ má jẹ́ àgbàgbé wípé òfin wà o, ìjọba dẹ̀ wà. Ẹ wo, ìyà ò ní jẹ wá gbé o. Èwo ni kí àwọn ọlọ́pàá kan máa sọ wípé àwọn máa pa wá? Ìyẹn wá túmọ̀ sí pé bó ṣe ń pa wá láti ìjọ́ yìí, ọ mọ̀ wípé kò sí anybody tó máa mú wọn. Mi ò tiẹ̀ mọ̀ tí mo tiẹ̀ fi ń sọ bẹ́ẹ̀, tí mo yẹn ti sọ pé kò sí anybody tó máa mú wọn. A dẹ̀ sọ wípé ìjọba wà, ìjọba tó ń jà fúlù, ìjọba tó ń jà fọmọdé, tó ń jà fàgbàlagbà. Ẹ wo, ẹ má gbàgbé wípé mummy, daddy, One Yorùbá Nation forever. Tí àwọn ọlọ́pàá bá ń ṣe báyìí, àwa táwa jẹ́ citizen wa ń kọ́? Àwa táwa jẹ́ ọmọ ìlú wa ń kọ́? Ẹ̀mí wa ò láàrọ̀ nìyẹn. Ẹ̀mí wa ò tiẹ̀ kò wúlò nìyẹn. Ó rí wípé àwọn lè pa wá bí adìyẹ, àwọn lè ṣe kan tó wù wá, kò dẹ̀ sí anybody tó máa mú wọn títí kan ààrẹ orílẹ̀-èdè yìí. Ẹ wo, Ọlọ́run wà o. Ẹ̀jẹ̀ àwọn ọ̀dọ́ àtàwọn arúgbó tó ti ta sílẹ̀, ó máa ké. Tó bá dẹ̀ máa ké, tìrantìran wọn ló máa máa jìyà yẹn ní orúkọ Jésù. Ẹ wo, bí a ṣe ń sọ nǹkan tó dùn wá lọ́kàn la máa sọ lọ ni. Tó bá jẹ́ ilé lẹ wà, ẹ lè máa sọ látòrí fóònù yín. Tó bá jẹ́ ọ̀nà lẹ wà, ẹ lè máa sọ, torí pé kí ní ayé àtijọ́, ẹnu báyìí lọ́ ṣe máa ń pass information, lọ́ ṣe máa ń bára wọn sọ̀rọ̀, àtẹnudẹ́nu lọ́ máa ń lò. Ọ̀rọ̀ yẹn dẹ̀ máa ṣe kí ni, ó máa kárí. Ẹ wo, ẹ má gbàgbé wípé Ọlọ́run ọba tó wà lókè, Orí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ yìí. Téèyàn bá wá pa èèyàn 100, wọ́n máa sọ wípé serial killer lẹ́ni yẹn, wípé kó lọ arrest ẹ̀. Wọ́n dẹ̀ máa ṣe kí ni? Wọ́n máa dájọ́ ikú fún un. Bọ́n dẹ̀ ṣe máa dájọ́ ikú fún yín pé wọ́n máa yìnbọn pa ni. Mummy, daddy, ìyẹn túmọ̀ sí wípé kò sófin nílùú yìí. Ìyẹn túmọ̀ sí wípé kò sí anybody tó máa mú mi nílùú yìí. Ìyẹn túmọ̀ sí wípé tí ò bá kí ń ṣe ológun, tí ò bá kí ń ṣe lára, tí ìwọ ò bá kí ń ṣe lára àwọn tó ń jagun fúnlẹ̀ yìí, tó bá pààyàn, wọ́n máa mú ẹ. Tó bá nàyàn pa, wọ́n máa mú ẹ. Ṣùgbọ́n tó bá ń wọṣọ, ó ń wọṣọ àwọn ológun, tó bá pààyàn, wọ́n ní mú ẹ. Tó bá nàyàn pa, wọ́n ní mú ẹ. Tó bá jẹ́ wípé ọ̀rọ̀ tó sọ yìí, ìlú òyìnbó ló ti sọ ni. Èmi máa ń fẹ́ràn láti máa fi ìlú òyìnbó máa fi máa ṣe kí ni, máa fi máa ṣàpẹẹrẹ. Tó bá jẹ́ ìlú òyìnbó ní ọlọ́pàá yẹn ti sọ̀rọ̀ yẹn ni, wọ́n máa ti gbé, ó dẹ̀ máa ti lọ ṣẹ̀wọ̀n. Torí pé kí ni, àwọn ìlú òyìnbó wọ́n máa fi ọpọlọ ṣe nǹkan wọn ni. Wọ́n máa ti mọ̀ wípé kò ń ṣe àkọ́kọ́ yìí tó máa máa pààyàn nìyẹn. Nǹkan tó lè mú kó jẹ́ pé kó sọ pẹ̀lú ìgboyà wípé ẹ wà láìtàláì máa pa yín. Nítorí kí ni? Nítorí pé wọ́n fi ẹ̀hónú hàn. Àwọn tí ó ń ṣe dàdúkú, àwọn tó ń jí nǹkan kiri, tó ń ba ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù jẹ́, tó ń ba property ìjọba jẹ́, ẹ ṣe lọ pa àwọn yẹn, kẹ́ pa àwọn yẹn, so that àwọn tó ń ṣe protest, wọ́n máa lè nísinmi, wọ́n máa lè ṣe protest wọn ní àlàáfíà. Ẹ lè pa wọ́n torí pé àwọn yẹn wọ́n bá yín ṣiṣẹ́ ni, ẹ jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. But àwọn tó ń sọ wípé ebi ń pa wọ́n, ara ni wọ́n, ẹ wá ṣe kí ni? Ẹ wá sọ fún wọn wípé tẹ́ ẹ bá ṣọ́ra, màá pa yín. O ṣe wa pààyàn, o fẹ́ pààyàn, o tún, ah, ìlú yìí, kí ló dá, kí ni ìlú yìí dá báyìí? Kí ló tiẹ̀ wá ti dà báyìí? Ṣé bá ṣe ń jìyà, ṣé kò tó ni? Nísìn, ó ti di wípé àwọn ọlọ́pàá wọ́n lè kọjú sí wa báyìí. Bẹ́ẹ̀ náà ni àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀nà báyìí náà lè sọ fún ẹnìkan tó ṣe protest wípé màá bẹ́ ẹ lórí. Wọ́n ti sọ fún wọn wípé nǹkan tó bá ti wù wọ́n ni kó ṣe. Ọlọ́run ọba tó ń jà lókè á jà fún wa o. Nǹkan tẹ́ bá rò bóyá ẹ̀ ń ṣe níkọ̀kọ̀, Ọlọ́run ọba ń rí. Táwa bá ṣènìyàn, máa ní kéèyàn bẹ̀ wá, ṣùgbọ́n táwa bá ṣe Ọlọ́run ọba, ìrandíran wọn á máa jẹ́. Ẹ má gbàgbé láti subscribe, ẹ má gbàgbé láti tẹ̀lé wa. Ọ̀dẹ̀ Òdùbí, Yorùbá Nation forever. Mò ń lọ, mò ń bọ̀, mi ò ní pẹ́ dé. Mo rí yín ná.